Dúró ná, kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, tó fi pọ́n dandan fún àwọn military officer 93, ìyẹn 93, wípé kí wọ́n lọ fún ìfẹ̀yìntì onídandan dandan, àti wípé àwọn wo àtàwọn wo ò ní wọ́n fara gbá ní ààrẹ orílẹ̀ Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló pọn ní dandan fún pé kí wọ́n lọ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ológun nígbà náà? Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Kí ni àwọn nǹkan tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn tí ó pọn dandan fún àwọn ọ́físà yìí pé kí wọ́n lọ fún ìfẹ̀yìntì onídandan, àti àwọn ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́dún 1999? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí rèé. A lè ti ṣe àkójọpọ̀ àwọn ìwádìí wa láti mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ nínú fídíò yìí. Ẹ̀yin ṣáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin, kẹ́ ẹ lè má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun, ọ̀rọ̀ tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun, àwọn iṣẹ́ ìwádìí tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ó yá o, ẹ jẹ́ á lọ.
Ọ̀tà sánsán, ọ̀tà sánsán, ọ̀tà sánsán, ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán, gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tà sánsán. Make I dey tell everybody truly, rédíò kan wọ̀lú lórí ẹ̀rọ ayélujára, Ọ̀tàsánsán ni ibi tá a ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ìmọ̀ ìjìnlẹ̀ ohun tó ti kọjá láwùjọ wa, àti ká ṣèwádìí lórí gbogbo ohun tó ta kókó, ìtàn ìlú kọ̀ọ̀kan, ìtàn àṣà kọ̀ọ̀kan. Lórí Ọ̀tàsánsán láàsì tí máa gbọ́. Orí YouTube, Facebook lẹ́ẹ̀tì máa rí wa wò bí ìran. Gbogbo ohun tí ń bẹ ń bẹ pátápátá, kò sí àṣàdànù níbẹ̀. Ìwọ náà darapọ̀ mọ́ wa kó lè máa gbádùn ẹ̀. Ọ̀tàsánsán ní rédíò ọ̀hún jẹ́ o. Ẹ máa bá wa ká lọ. Ọ̀tàsánsán, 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 gbogbo ènìyàn ẹ máa gbádùn so. Ọ̀tàsánsán.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì Otasansan Rédíò TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, òun náà ni ìtàn bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, Ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bó ṣe pọ́n dandan fún àwọn ọmọọṣẹ́ ológun 93, ìyẹn 93 military officers, láti lọ fún ìfẹ̀yìntì onídandan lásìkò tí ó gba ìjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1999. Lẹ́yìn ìpapòdà General Sani Abacha àti ìpapòdà olóyè MKO Abiola, ó ní bàbá Abdulsalam Abubakar, ó ní wọ́n bọ́ sórí àlééfà láti ṣètò bí ìjọba yóò ṣe padà sí ọwọ́ alágbádá, ìyẹn ìjọba tiwantiwa lọ́dún 1999. Ètò láti gbé ìjọba fún alágbádá ó bá bẹ̀rẹ̀. Nígbà tí ètò yẹn bẹ̀rẹ̀, ìpàdé wáyé láàrin ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀yà Yíbò, Haúsá àti Yorùbá, wípé ta ni yóò fa ààrẹ kalẹ̀. Ìpàdé wáyé láàrin wọn, àjọsọpọ̀ sì wáyé wípé kí ilẹ̀ Yorùbá kí wọ́n pèsè ààrẹ, kí wọ́n yan ẹni tí yóò ṣe ààrẹ nígbà yẹn. Báyìí ni wọ́n ti lọ mú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kúrò ní àtìmọ́lé tí ó wà. Àtìmọ́lé tó wà yẹn, ìtàn míì ni, ìṣe inú fídíò yìí láti sọ yẹn. Ó di inú fídíò míì láti sọ ìtàn bí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ṣe di ẹni àtìmọ́lé, ó di ọ̀rọ̀ ọjọ́ míì. Nígbà tí wọ́n mú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kúrò nínú túbú, kúrò ní àtìmọ́lé, ètò ìdìbò bẹ̀rẹ̀ láti yan ààrẹ. Inú ẹgbẹ́ òṣèlú PDP ó ní Olúṣẹ́gun Ọbásanjọ́ òní ó darapọ̀ mọ́. Ètò ìdìbò wáyé, wọ́n sì kéde Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 1999, òní wọ́n búra fún ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n búra fún ààrẹ, ó bá ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn olórí ológun nígbà yẹn, olórí ológun orí ilẹ̀, olórí ológun ojú omi àti olórí ológun ojú òfurufú. Ó bá wọn ṣèpàdé papọ̀ ní ọjọ́ 11 oṣù kẹfà ọdún 1999. Kí ni ìpàdé tó bá wọn ṣe? Ìpàdé tó bá wọn ṣe ni wípé kí àwọn olórí ológun yìí kí wọ́n lọ ṣe àkójọpọ̀ orúkọ àwọn ọmọ ológun tó bá ti kópa nínú ìdìtẹ̀gbàjọba kan rí lórílẹ̀ Nàìjíríà tàbí tí wọ́n bá ti ṣe ìjọba rí, yálà wọ́n jẹ́ mínísítà ní o, wọ́n jẹ́ gómìnà ní o, wípé kí wọ́n lọ ṣe àkójọpọ̀ orúkọ gbogbo wọn wá kí wọ́n á fún òun lẹ́yìn ọ̀sọ̀kà. Kódà ó pọn dandan wípé ìgbésẹ̀ yẹn kò gbọdọ̀ pẹ́ tí àwọn olórí ológun yìí tí wọ́n fi ṣe àkójọpọ̀ orúkọ yẹn. Kíá ni olórí àwọn ológun yìí ni wọ́n ti ṣe àkójọpọ̀ orúkọ yẹn, torí pé wọn ò mọ ní tí ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fẹ́ fi àwọn orúkọ yẹn sí nígbà yẹn. Kíá òní wọ́n ti sáré gbégbèsè, wọ́n sì ṣe àkójọpọ̀ orúkọ àwọn 73, ìyẹn 93 officers, òní àwọn orúkọ tí wọ́n kó jọ, wọ́n sì lọ fún ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ó ní kí wọ́n máa lọ. Nígbà tí wọ́n submit orúkọ yẹn fún ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó gbé àwọn orúkọ yẹn wò, ó wò dáadáa. Ó sì pàṣẹ wípé kí gbogbo àwọn orúkọ yẹn, àwọn orúkọ tí wọ́n fún yẹn, àwọn orúkọ 73, 93 names yẹn, pé kí gbogbo wọn pátá kí wọ́n lọ fún ìfẹ̀yìntì oní dandan dandan. Kódà ó pọn dandan fún wọn wípé wọn ò gbọdọ̀ di on the 14 lẹ́nu iṣẹ́ tí wọ́n fi padà sílé wọn, tí wọ́n fi kó èmi lásán ní o, èmi nìbọn ní o, àti gbogbo nǹkan tó bá jẹ mọ́ nǹkan ológun tó jẹ́ ìjọba tó wà lọ́wọ́ wọn, pé kí wọ́n lọ kó sílẹ̀, kí wọ́n sì máa lọlé wọn lẹ́yìn ọ̀sọ́ka. Ìwé bá bẹ̀rẹ̀, àwọn aláṣẹ nígbà yẹn ní iléeṣẹ́ ológun wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣe ìwé ìfẹ̀yìntì fún gbogbo àwọn tí orúkọ wọn jáde yìí. Nígbà tó di ọjọ́ 14 oṣù kẹfà ọdún 1999, òní wọ́n fi ìwé ìfẹ̀yìntì, ìyẹn compulsory retirement, ni wọ́n fi lé gbogbo àwọn 93 military officers yìí, òní wọ́n fi lé wọn lọ́wọ́ wípé kí wọ́n lọ fún ìfẹ̀yìntì onídandan gẹ́gẹ́ bí ààrẹ Olóyè Olúṣẹ́gun ṣe pa láṣẹ, gẹ́gẹ́ bí agbára tó ní gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n fara gbá nínú retirement yẹn, nínú compulsory retirement yẹn, òun láti rí ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá tí ó padà di gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2003 sí ọdún 2011 àti àwọn míì. Lẹ́yìn tí ó ní kí àwọn 93 military officers yìí kí wọ́n lọ fún ìfẹ̀yìntì onídandan dandan, ó wá yan àwọn míì gẹ́gẹ́ bí olórí ọmọ ológun lórí Nàìjíríà. Ó yan Lieutenant Victor Malu gẹ́gẹ́ bí olórí ọmọ ológun orí ilẹ̀. Ó sì yan Vice Admiral Victor Ombu gẹ́gẹ́ bí olórí ọmọ ológun orí omi àti Air Marshal Isaac Alfa gẹ́gẹ́ bí olórí ọmọ ológun ojú òfurufú. Lẹ́yìn tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbé ìgbésẹ̀ yìí, oríṣiríṣi awuyewuye ló wáyé láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ yẹn ni láti dá sẹ̀ríà fún àwọn Haúsá. Àwọn kan sọ wípé ó mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ yẹn láti gba ẹ̀san lára àwọn ọ̀gá rẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ológun lásìkò tó wà lẹ́nu iṣẹ́. Àwọn kan ní torí ẹlẹ́yàmẹ̀yà ló fi ṣe ìgbésẹ̀ yẹn.
Ṣùgbọ́n lẹ́yìn ọdún 18, ìyẹn 18 years, tí ìgbésẹ̀ yìí ti wáyé, tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti kúrò ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó ti padà lọ sí Abẹ́òkúta ní Òwu. Lásìkò tí ó ń ṣe ayẹyẹ ọjọ́ìbí oríkádún 80 ọdún, ó lọ sọ fún àwọn oníròyìn wípé ìdí tí òun fi gbé ìgbésẹ̀ yẹn nígbà yẹn, tí òun fi ní kí àwọn 93, ìyẹn 93 military officers, pé kí wọ́n lọ fún ìfẹ̀yìntì onídandan ni wípé òun mọ itú àti ọṣẹ́ tí wọ́n lè ṣe fún ìjọba àwọn, àti wípé tí òun bá gbé ìgbésẹ̀ yẹn nígbà yẹn ni ó ṣeé ṣe kí ẹ̀mí ìjọba tiwantiwa tí a ṣẹ̀ṣẹ̀ gbà nígbà yẹn kó má gùn. Ó ló ṣeé ṣe kó jẹ́ pé kí àwọn òṣìṣẹ́ ológun yìí tó bá sì wà ní ilẹ̀ lẹ́nu iṣẹ́ nígbà yẹn, kí wọ́n ti padà já ìjọba gbà mọ́ òun lọ́wọ́ tàbí mọ́ ẹni tó bá padà di ààrẹ lẹ́yìn òun, kí wọ́n ti dá ìjọba padà mọ́ lọ́wọ́. Ó ní àwọn ìdí tí òun fi gbé ìgbésẹ̀ yẹn nígbà yẹn nìyẹn.